Ẹ rí, ẹ rí, ẹ wo fídíò náà. Mr Blog ló gbé, ó wà lọ́wọ́ tèmi. Tóun bá delete, èmi ò delete, ó ń bẹ́ bí mo bá ń pile gbogbo ẹ̀ pamọ́ ni. Mo bá ń fi pamọ́, mo bá ń pile ẹ̀ pamọ́. Ṣé ẹ ti rí bọ́n ṣe pa? Wọ́n pa á fífín ni. Wò ó, ọlọ́pàá rè kó wò ó tún ó tiẹ̀ ti da eléyìí tí kí eléyìí ò kí ṣe ti kí ti Bíọ́lá. Wò bó ṣe gba bribe, ẹ wo bọ́lọ́pàá ṣe gba bribe. Ẹ jẹ́ ká fi síta tẹ̀yìn wá, gbogbo ẹ̀ mo ní lọ́wọ́. Ṣé bó ní Cute Abíọ́lá parọ́ àbí? Ṣé bẹ́ẹ̀ ní Ọ̀nàjọ́bí? Ṣé bó ní Cute Abíọ́lá ó parọ́ mọ́ yín, ẹ ó harass yín, ẹ Cute Abíọ́lá ó disgrace ẹ̀yin military. Wá wo eléyìí, báwo èèyàn ṣe ń gba bribe. Ṣé o ń gbọ́ bó ṣe ń threatening pé mẹ́rin yẹn máa pẹ́ṣẹ̀? Àní mẹ́rin yẹn máa pẹ́ṣẹ̀, só ti rí? Àló máa pẹ́ṣẹ̀. Ẹ bá wa wo fídíò ìtọ́nà ní Cute ọlọ́pàá lélẹ́yìí o, Nàìjíríà sójà police ni o. Ṣé ẹ gbọ́n tó wí? Ó ní kéèyàn máa jalè, kó máa jí mọ́tò gbé, ó lọ́lọ́run gan support. Ọlọ́pàá nìyẹn o. Ó ní kéèyàn máa jalè, kó máa jí mọ́tò gbé, ó lọ́lọ́run gan support ẹ̀, but mẹ́rin yẹn máa pé. Ṣé ẹ ti rí? 2,000 ló fẹ́ gbà yẹn, bóyá 1,000 dẹ̀ ní, bóyá 4,000 ni. Ó ní mẹ́rin yẹn máa pé. Ẹ wò ó. So o ti gbọ́ o, Ọ̀nàjọ́bí mú ìwọ Ọ̀nàjọ́bí, Olúmúyìwá Ọ̀nàjọ́bí, ṣé Cute Abíọ́lá ń parọ́ báyìí? Torí èmi láwọn fídíò yín tó pọ̀ bìbà. Mi ní sọ pé ọkọ mi ti kú, kò sí sí sójà, kò sí sí mobile police mọ́, mobile police ló kò ṣe mọ́, ó ti kú, ó ti lọ, ẹ ti pa. Ṣùgbọ́n gbogbo òṣì yín, I have it. Sórí fídíò yìí, ó pọ̀, ó pọ̀ yẹ̀yẹ̀yẹ lọ́wọ́ mi, ó pọ̀ gan ni, plenty. Ọlọ́run, ṣé bẹ́ẹ̀ ní Cute Abíọ́lá ń purọ́ ni? Gbogbo fídíò tó ń wò yìí, ó ti pẹ́ o. Gbogbo fídíò yìí ti pẹ́ láti 2020, láti 2019, 2018, gbogbo ẹ̀ ó pọ̀ yẹ̀yẹ̀. So ti rí wèrè táwọn ọlọ́pàá yìí máa ń dánwò, àwọn tó ń pera wọn ní anti-crime patrol, tó ń pera wọn ní anti-crime patrol, tó ń patrol lórí títí, àwọn bàbá wèrè. So gbọ́ statement tó jáde lẹ́nu ọlọ́pàá yín Ọ̀nàjọ́bí, tiẹ̀ máa yẹ ni pẹ̀lú tó ń sọ yẹn. All lọ arrest kìíní. Can't you listen to what this man saying? Ó ní kí ọlọ́pàá máa, ó ní kí àwọn olè, kí ó yẹ kéèyàn máa jalè, kéèyàn máa jí mọ́tò gbé, kó máa jalè. Ó ní God support the person, Ọlọ́run fọwọ́ sí. Ó ní the hand of God is in it. Kéèyàn máa jalè, kéèyàn máa sí armed robber, ó nínú Ọlọ́run dùn sí. Kó gbọ́ tuntun gbọ́, jẹ́ ká tún jọ play rẹ̀, jẹ́ àtúntún gbọ́. Ṣe pé 1,000 ní 1,000, ó wá ní mẹ́rin ni, ó ní mẹ́rin làwọn. Ṣe gbọ́? Sáwọn wèrè tẹ wá kó sẹ́sẹ̀ títì ní. Ẹ̀yin èèyàn mi, ẹ dákun, ṣé mo parọ́ mọ́ wọn? Ẹ dákun, ṣé Tẹ́ni ọmọ ológo ń parọ́ báyìí? Ṣé Cute Abíọ́lá ń parọ́ báyìí? Ṣé bọ́lọ́pàá ní kéèyàn máa jalè, kó máa jí mọ́tò gbé, ọwọ́ Ọlọ́run ló wà. Gbogbo fídíò yín wà lẹ́bi yẹpẹ̀. Ìjọ tí mo ti ní fídíò yẹn lọ́kùn síjọ́ tí mo lè rí tí sáwọn tí ó sọ yín nígboro ni. Ẹ wá ló lé òní pọ̀ tó láwọn ọlọ́pàá yín gan ń jalè. Tẹ́ni ọmọ ológo jẹ́ nínú sẹ̀mí sórí tébù, ń kásẹ̀ sórí tébù, èmi ò wáyé mọ́ yá. Ẹ sáà máa mú oúnjẹ wá ká máa fún un lẹ́gbàá lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Sẹ́mi ò sọ fún yín, ẹ̀yin èèyàn mi nínú Olúwa, ẹ̀yin ará mi nínú Olúwa, ayé yóò mọ̀ ní péyekin. Ẹ dákun, sáà parọ́? Ẹ dákun, ṣé Cute Abíọ́lá parọ́ báyìí? Ẹ gbọ́ statement tó sọ jáde. Ó ní kéèyàn máa jalè. Ọlọ́pàá ló sọ statement yẹn lẹ́nu pólíìsì. Ẹ bá ń sọ fún Ọ̀nàjọ́bí, ẹ send fídíò yìí sí Ọ̀nàjọ́bí. Tó o bá fẹ́ rìn lọ, tó o bá lọ mọ́ àwọn ọlọ́pàá yín, kẹ́ ẹ lọ tù wà àwọn olè tí wọ́n wà nínú anti-crime patrol yín, tí wọ́n pé táwọn ọmọ ọlọ́mọ bá ti ń lọ títí, wọ́n mọ̀ gba bribe lọ́wọ́ wọn. Bí olè bá ń kọjá, àwọn gan support olè. Gbọ́ statement tó jáde lẹ́nu ọlọ́pàá, lẹ́nu ọlọ́pàá, police officer in uniform. Ó ní kí èèyàn bá ń jalè, téèyàn ń jí mọ́tò gbé, ó ní Ọlọ́run ó support rẹ̀.
God is in support. If you are armed robber, if you are a thief, if you are snatching car, another person car, eh? If you are a thief, God is in support. In the mouth of the police officer in uniform, you dey mad. Hey, yeah, you are in uniform. Cute Abiola is disgracing you. You are disgracing. Èbó olórí burúkú yèmí ègbé èbó. You are disgracing yourself. Ẹ dákun, tá a purọ́, ẹ jẹ́ àtúngbọ́. Ẹ̀yin ará mi nínú Olúwa, ẹ jẹ́ àtúngbọ́.
Ọmọ jí mọ́tò gbé, ọmọ jalè, Ọlọ́run bá support ẹ̀. Ó máa pé àdébẹ̀lì yẹn pèsè. Àgbẹ̀ àbọ̀ nọ́mbà wàá gbẹ̀ láyọ̀ tàlàáfíà. Gbogbo ọ̀gbìn ẹ̀ka tí mo sọ yẹn, kí agbọ́dọ̀ ṣe ìdúró ẹ̀ka ṣe nọ́mbà. Ọmọ jí mọ́tò gbé, ọmọ jalè, Ọlọ́run bá support ẹ̀. Ó máa pé àdébẹ̀lì yẹn.
Kán máa jí mọ́tò gbé, kán máa jalè, Ọlọ́run gan support ẹ̀. And you are fighting us on social media. You don't know that you have problem in Nigeria. Your Bola Ahmed Tinubu, ó ń lọ send message sí Niger Republic. Jẹ́ máa ń fi fídíò pa tó kù pamọ́ torí fídíò pọ̀ ń bí gan. Jẹ́ bóyá mo tún lè bá yín ní ẹyọ kan jẹ sí. Ẹni fi ilẹ̀ bá mọ̀yìn jẹ mọ́. Mọ̀yìn kankan jẹ mọ́. It's okay, enough, enough, yòókù pamọ́. Orí bó bá play ilé Sanwó-Olú wà nínú ìparí ilé. Má play ilé. Wò ó. Nígbà tẹ́ ń pa àwọn ọmọ lọ́wọ́ yẹn. Ibi fídíò àwọn ọmọ ti kú o. Èèyàn mẹ́rin ló sì ti wà lẹ́lẹ̀ tó kú kalẹ̀. Àwọn èèyàn mẹ́rin ló wà lẹ́lẹ̀ tó kú kalẹ̀ lẹ́yìí o.
Abeg, no go anywhere, abeg, abeg, abeg. Me na put for ground, abeg. Put pressure, abeg. Ah, abeg. You no get something. Free water, free water. Ah, God.
Èèyàn ò gbúdọ̀ play video. Ẹ wo ìfun, ìfun níta, ìfun níta. Jẹ́ ara bá ń ṣe ìfun. Ìfun lẹ̀ ń wò yẹn, ẹ wò fún ìfun wà ń ta. Èèyàn ò gbúdọ̀ sóòrù fídíò. Ìfun wà ń bẹ̀. Ìfun àwọn ọmọ ọlọ́mọ ló tú síta. Ẹ gbọ́ nǹkan tí Jagaban wí.
Sir, we were told that you were in London, you were in Paris. When did you return?
I didn't go nowhere.
Ṣe ń gbọ́ bàbá yín?
Eh? And I still hold the title of Asiwaju of Lagos. Oh my God. And I'm still a Jagaban.
Sir, we were told that you were in London, you were in Paris. When did you return?
I didn't go nowhere. I'm in Lagos. Eh? And I still hold the title of Asiwaju of Lagos. Oh my God. And I'm
Òun sì hold title of Aṣíwájú of Lagos.
You were in Paris. When
Wọ́n bi léèrè pé àwọn gbọ́ pé ó lọ gbá, ó lọ Paris, ó lọ kinní kan. Ó lóun ò lọ ibì kankan, kò síbi tó ń lọ. Àìmọye àwọn ọmọ tó sì wà nínú prison yóò ní àwọn tó lọ sí judiciary panel yín náà wà ń bí o. Tán kó àwọn ọmọ tó ti kán lápá kán lẹ́sẹ̀ lọ o. Ẹ jẹ́ ká stop fídíò yẹn. Tinubu wá ránṣẹ́ sí Niger Republic báwọn ò fẹ́ gbogbo kúkú kankan tí wọ́n ń ṣe ń bẹ̀ yẹn, bọ́n ṣe ń jà tí àwọn ọmọ wọn ti lọ rèé yọ ààrẹ wọn dànù. Bọ́lá Ahmed Tinubu òun send méjèèjì sí Niger Republic. Ó rí bó ṣe disgrace ẹ. Wọ́n ní ìwọ tó wà competent, tó jẹ́ pé fìdí ẹ lásán ni ẹ. Ìwọ ọgbọ́rú statement tí wọ́n lò fún ẹ, wọ́n ní fìdí ẹ ìgbọ́rú ẹ̀rí láyé. Wọ́n disgrace Bọ́lá Ahmed Tinubu láwọn Niger Republic. Èyí tó jẹ́ pé ìgbẹ́ńbẹ́ ń di yín ẹ̀ tí ìṣẹ́tù lu yín tán. Ìwọ fẹ́ lọ yọnu sọ̀rọ̀ ọlọ́rọ̀ ń tà ẹ̀ ń yọnu sọ̀rọ̀.